Our wonderful Nollywood actor Afeez Abiodun Owo, ọkọ Mide Martins, tí àwọn náà lọ ṣe interview of recent láìpẹ́ yìí la rí lórí YouTube, tí wọ́n wá ṣàlàyé wípé àwọn àti Mide Martins, 22 years rèé tí àwọn méjèèjì táwọn ti jọ wà papọ̀, táwọn dẹ̀ jọ understand ara wọn. Àwọn ò fi ọjọ́ kan rí láti wá sọ̀rọ̀ láì wípé, "Ah, ẹ wá bá wa dá sọ̀rọ̀, ẹ wá bá wa parí ìjà." Bí wọ́n ṣe ṣe interview yìí báyìí, òun ló wá gain a lot of reaction láti ọ̀dọ̀ àwọn fans. You are welcome back to my channel. Ẹ bá ṣe enjoy wọn for the first time, I love and appreciate you. Ẹ tún máa bá wa subscribe. Thank you so much for joining. Our wonderful Nollywood actress Fathia Balogun, she has done so well in the industry. A sweet 16, as in, you are giving kudos to her. Of recent ni mo rí tí ṣé mo tiẹ̀ ṣe fídíò yẹn tí wọ́n ní àwọn celebrate 30 years on screen, tí wọ́n kọ long write up yẹn wípé àwọn dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, series of challenges táwọn ti là kọjá, nǹkan oríṣiríṣi inú industry táwọn wò yẹn, ó deep gidi gan, but àwọn dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé àwọn keep on láti máa work stronger and stronger. Ẹ ojoojúmọ́ bí Ọlọ́run bá ṣe ń ràn wọ́n lọ́wọ́. Bó ṣe kọ long write up yìí, àrí báwọn fans ṣe ń celebrate wọn pé, "Ah, this is very good and lovely o. Actress Fathia Balogun, we so much appreciate you." Ah, eléyìí dùn gidi gan. So àrí bó ṣe ń celebrate wọn. Àná la wá rí viral video yẹn, ò tún lọ viral, tàrí actress Fathia Balogun àti Saheed Balogun. In fact, I'm so happy. Àwọn fans bẹ̀rẹ̀ sí drop lovely comments and lovely review wípé, "Ah, ah, lè wait kárí ẹ̀yin méjì kẹjọ reunite." Àwọn ẹni pé, "This love is sweet o. Ah, eléyìí dùn gidi gan o. Ẹ wo actress Fathia Balogun, ẹ wo bó ṣe ń dán. Ẹ wo Uncle Saheed, ẹ wo báwọn náà ṣe ń dán, bó ṣe jọ ń ṣe fídíò tó ṣe jọ wà papọ̀." Wọ́n jọ bímọ fúnra wọn. Of recent tọmọ wọn graduate, àrí bí wọ́n ṣe jọ lọ tí wọ́n attend event yẹn. You need to see the comments and good review tí wọ́n drop síbẹ̀. Ẹnì kọ́kọ́ síbẹ̀, ó ní, "I can't wait to see you together." Ẹnì míì ti kọ síbẹ̀ wípé, "Ah, I have re."